Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́rú, ọjọ́ 4 oṣù kẹta ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìtìjú ní ẹ̀ṣẹ̀, apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Ẹ́sọ́dù orí 20 ẹsẹ̀ 5. Ìwọ kò gbọdọ̀ tẹ orí ara rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Ẹ́sọ́dù orí 20 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa láti nínú ìwé àwọn ọba kejì orí 5, a kà láti ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 27. Ṣùgbọ́n Gehazi, ìránṣẹ́ Èlíṣà ènìyàn Ọlọ́run náà wí pé, kíyèsí, Olúwa mi ti dá Námánì ará Síríà yìí sí, ní ti kó gba nǹkan tí ó mú wá lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ, èmi ó sáré bá a, èmi ó sì gba nǹkan lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni Gehazi lépa Námánì. Nígbà tí Námánì sì rí tí ń sáré bọ̀ lẹ́yìn òun, ó sọ̀kalẹ̀ kúrò lórí kẹ̀kẹ́ láti pàdé rẹ̀. Ó sì wí pé, àlàáfíà kọ́? Òun sì wí pé, àlàáfíà ni. Olúwa mi rán mi wí pé, kíyèsí, nísinsìnyí ni ọ̀dọ́mọkùnrin méjì nínú àwọn ọmọ wòlíì ti òkè Efraimu wá ọ̀dọ̀ mi. Èmi bẹ̀ ọ́, fún wọn ní tálẹ́ǹtì fàdákà kan àti ìpààrọ̀ aṣọ méjì. Námánì sì wí pé, fi ara balẹ̀, gba tálẹ́ǹtì méjì. Ó sì rọ̀ ọ́, ó sì di tálẹ́ǹtì fàdákà méjì sínú àpò méjì pẹ̀lú ìpààrọ̀ aṣọ méjì. Ó sì gbé wọn ru ọmọ ọ̀dọ̀ rẹ̀ méjì, wọ́n sì rù wọ́n níwájú rẹ̀. Nígbà tí ó sì dé ibi ilé ìṣọ́, ó gbà wọ́n lọ́wọ́ wọn, ó sì tò wọ́n sínú ilé, ó sì jọ̀wọ́ àwọn ọkùnrin náà lọ́wọ́ lọ, wọ́n sì jáde lọ. Ṣùgbọ́n òun wọ inú ilé lọ, ó sì dúró níwájú Olúwa rẹ̀. Èlíṣà sì wí fún un pé, Gèhásì, níbo ni ìwọ ti ń bọ̀? Òun sì wí pé, ìránṣẹ́ rẹ kò lọ ibikíbi. Òun sì wí fún un pé, ọkàn mi kò ha bá ọ lọ nígbà tí ọkùnrin náà fi yípadà kúrò nínú kẹ̀kẹ́ rẹ̀ láti pàdé rẹ? Èyí ha ṣe àkókò àti gba fàdákà àti gba aṣọ àti ọgbà ólífì àti ọgbà àjàrà àti àgùntàn àti màlúù àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin bí? Ẹsẹ̀ 27, ẹsẹ̀ tí ó kẹ́yìn níbi tá ó ti mẹ́nu dúró. Nítorí náà ẹ̀tẹ́ Námánì yóò lẹ̀ mọ́ ọ àti irú ọmọ rẹ títí láé. Òun sì jáde kúrò níwájú rẹ̀ lé adẹ́tẹ̀ tí ó funfun bí òjò dídì. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá mo sọ nípa bí ẹ̀ṣẹ̀ ènìyàn ṣe lè mú ìtìjú bá a tí ó sì lè fi sínú òkùnkùn. Lónìí èmi yóò sọ nípa bí ẹ̀ṣẹ̀ àwọn òbí ṣe lè dá àwọn ọmọ wọn àti ọ̀pọ̀ ìran lẹ́yìn wọn dúró kúrò láti gbádùn àǹfààní Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn lè dá ìṣòro sílẹ̀ tó máa rìn kiri nínú ẹ̀jẹ̀ wọn. Èyí túmọ̀ sí pé àwọn ènìyàn kan wà tó wà nínú ipò búburú lónìí nítorí ẹ̀ṣẹ̀ kan tí àwọn òbí wọn ṣẹ̀ ní ìgbà kan. Nínú Bíbélì kíkà tòní, Gèhásì ló jẹ́ ẹni tí ó fàyè gba wọ̀bìà láti mú wá sínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ènìyàn Ọlọ́run náà gégùn fún irú ọmọ rẹ̀ pé àrùn ẹ̀tẹ̀ Námánì yóò dì mọ́ ọ àti irú ọmọ rẹ títí láéláé. Ní ìgbà àtijọ́, pàápàá jùlọ ní Áfíríkà, àwọn òbí máa ń ṣàyẹ̀wò dáadáa nípa ẹbí ẹni tí wọ́n fẹ́ fi ọmọ wọn fún kí wọ́n tó fọwọ́ sí ìgbéyàwó. Bí àpẹẹrẹ, wọ́n máa ń ṣàyẹ̀wò bóyá ìtàn àrùn àti àìsàn bíi wárápá, ẹ̀tẹ̀ tàbí wèrè ti wà níbi ẹbí wọn rí, nítorí wọ́n mọ̀ pé bí ó bá ti wà nínú ẹ̀jẹ̀, ó ṣeé ṣe kó tún hàn lẹ́ẹ̀kan sí i. Nígbà mìíràn, ẹ̀ṣẹ̀ ènìyàn lè kan àwọn ọmọ rẹ̀ nígbà tí ó ṣì wà láyé. Ákánì jẹ́ àpẹẹrẹ gidi fún èyí nínú ìwé Joshua orí 7 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 26. Wọ̀bìà rẹ̀ mú un ṣe àìgbọràn sí Ọlọ́run, ṣùgbọ́n gbogbo ẹbí rẹ̀ ni wọ́n sọ ní òkúta pa látàrí èyí. Àwọn ọmọ rẹ̀ jìyà fún ẹ̀ṣẹ̀ tí wọn kò ṣẹ̀. Élì tún jẹ́ ọkùnrin mìíràn tí àìbìkítà àti àìtọ́jú gẹ́gẹ́ bí òbí mú kó pa ìdílé rẹ̀ run. Sámúẹ́lì kínní orí 2 ẹsẹ̀ 27 tí dé ẹsẹ̀ 36. Ọ̀pọ̀ ọdún sẹ́yìn lẹ́yìn ikú rẹ̀, ègún tí Ọlọ́run sọ lòdì sí ẹbí rẹ̀ ṣẹ ní ìgbésí ayé Abiatari. Wọ́n yọ ọ́ kúrò nípò àlùfáà, kì í ṣe nítorí ohun tí òun tìkára rẹ̀ ṣe, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ Ọlọ́run sí Élì, baba ńlá rẹ̀. Ìwé àwọn Ọba kìíní orí 2 ẹsẹ̀ 27. Yàtọ̀ sí àṣà búburú tí a lè jogún látọ̀dọ̀ òbí tàbí àwọn baba ńlá ènìyàn, gbogbo ènìyàn tí kò tíì gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wọn wà lábẹ́ ègún tí a jogún látọ̀dọ̀ Ádámù àti Éfà, àwọn òbí àkọ́kọ́ gbogbo ènìyàn. Olùfẹ́, mo fẹ́ jẹ́ kó yé ọ pé Jésù wá láti dá àwọn òǹdè sílẹ̀. Èyí sì ní í ṣe pẹ̀lú píparẹ́ gbogbo àkọsílẹ̀ àfijọ ibi àti ègún ìran. Bí o bá ń bá ègún ìran tàbí àfijọ ibi nínú ẹ̀jẹ̀ rẹ jà, yóò dá ọ sílẹ̀ lónìí ní orúkọ Jésù. Kígbe sí i, ìmọ́lẹ̀ rẹ̀ yóò pa gbogbo ìṣòro tí ẹ̀ṣẹ̀ àwọn òbí tàbí àwọn baba ńlá rẹ ti dá run. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí o bá yí padà sí Jésù tọkàntọkàn, yóò kí ọ káàbọ̀ sínú ìdílé rẹ̀, èyí tí ń ṣe ìran tí ó bọ́ lọ́wọ́ ègún. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 33 àti orí 34 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin A ọjọ́ ìyanu, ọjọ́ ìyanu.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.